Àwọn òwe Yorùbá mìíràn wà tó jẹ́ pé a kàn máa ń pa wọ́n ni, a ò mọ̀ túmọ̀ rẹ̀. Eléyìí wọ́pọ̀ púpọ̀ láàárín àwa ọ̀dọ́ ìwòyí tó jẹ́ pé a kàn máa ń pa òwe lásán ni. A ò mọ bí òwe náà ṣe jẹ́, a tún mọ àkókò tàbí àsìkò tó yẹ ká lo òwe náà. A kàn máa ń ṣì wọ́n lò ní gbogbo ìgbà tó bá wù wá là ń lò wọ́n. Fún àpẹẹrẹ, tí a bá ń pa òwe yìí pé awífúnni ká tó dáni, àgbà ìjàkadì. Awífúnni ká tó dáni, àgbà ìjàkadì. Báwo lòwe yìí ṣe lọ? Báwo ló ṣe jẹ́? Ìgbà wo la lè lo òwe yìí? Ẹ jẹ́ ká yànnàná rẹ̀. Lákọ̀ọ́kọ́, awífúnni ká tó dáni, àgbà ìjàkadì. Ó túmọ̀ sí pé tó bá fẹ́ lọ báyàn jà nínú ilé, tó bá sọ fún, mo fẹ́ lọ báyàn jà nínú ilé, mo wá sọ fún pé lọ́jọ́ Àìkú ní déédéé aago 3, mò ń bọ̀ wá bá ọ jà. Ẹ ti mọ̀ pé àgbà ìjàkadì ni, torí pé o ti wí fún kó tó wá bá a jà. Òun náà yóò ti múra rẹ̀ lẹ̀. Ìwọ náà tó ń bọ̀ wá jà, ìwọ náà ti múra. Ẹ rí i pé àgbà ìjàkadì ni. Ìgbà wo la wá lè lo òwe? A lè lo òwe yìí tí a bá ń ṣèkìlọ̀ fún ènìyàn wípé ohun tó ń ṣe yìí yóò padà lẹ́yìn. Awífúnni ká tó dáni, àgbà ìjàkadì ni, torí tí gbogbo nǹkan tó ń ṣe tó bá bọ́ lọ́wọ́ tán, ìwọ ló kojú rẹ̀. Ire o.